Hey, gbogbo ẹ̀yin olólùfẹ́ Justice for Mohbad, ìdán ṣẹlẹ̀ o. Hey, ìdán ṣẹlẹ̀ báyìí o. Kàrímọ́ tún ti wọ ṣòkòtò jà pẹ̀lú Wùnmí o. Ọlọ́run, ó tún ti wọ ṣòkòtò jà pẹ̀lú Wùnmí. Ta ló fẹ́ là wọ́n báyìí o? Ṣé wàá rí ọ̀rọ̀ Kàrímọ́ èkó tiẹ̀ wàá fẹ́ yé mi mọ́? Ọlọ́run, tí n bá sọ pé yé mi, irọ́ ni mo pa. Èní ó máa support Wùnmí, ọ̀la ó máa go against Wùnmí. Ẹ jọ̀ọ́, ta ni wọ́n ń play game fún? Ta ni wọ́n ń play game fún? Ta ni ò ti mọ̀ pé game ni àwọn méjèèjì ń play? Ìbẹ̀rẹ̀ láti rò pé bóyá Kàrímọ́ support justice for Mohbad, but now nígbà tó dé stage kan, àti rí pé game ni wọ́n ń gbá fún wa. Ẹ tún wá gbọ́ new updates, ẹ tún wá gbọ́ bí Kàrímọ́ ṣe wọ̀yá ìjà pẹ̀lú Wùnmí lórí ọ̀rọ̀ Liam. Gbogbo àná ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé Mohbad kọ́ ló ní Liam. Bàbá ọmọ mọmọ ẹ̀, ìyàwó tó dẹ̀ bímọ, ó mẹni tóun bímọ fún. Òun náà ló jẹ́ kó kọ̀ kó má fẹ́ ṣe DNA. Now bóyá Wùnmí ti ń pariwo sí pé ó yẹ kó lọ sin Mohbad. Ẹ jọ̀ọ́, ṣé Wùnmí ló ní Mohbad ni? Ṣé ìgbéyàwó arẹ́ngí tí wọ́n ṣe yẹn, òun ló ti rò pé bóyá wọ́n ṣe ìgbéyàwó mọ̀mí mọ̀ ẹ̀, just mọ̀mí mọ̀ ẹ̀ dó? Nílẹ̀ Yorùbá ó wà recognize yà, nílẹ̀ Yorùbá lóòótọ́ ó wà recognize, but lábẹ́ òfin ẹ̀ tí ì ṣèyàwó, ó kàn lọ mọ àwọn ẹbí ọkọ ẹ, àwọn ẹbí ìyàwó ẹ ni. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí Kàrímọ́ sọ.
Lè ṣe ọlọ́sìn ọmọ ọlọ́mọ ológun àjẹbọ́tà, ọmọ tí ìyá àti bàbá ò tí wọ́n ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé tó sẹ́yìn tí àyà tó sì dé ogún ológun.
Ó ga ọ.
Ọmọ lè fọ̀. Ṣé ìyá tó bí ẹ fowó ara ẹ̀ ra búlọ́ọ̀kù débi tó máa kọ́lé, ṣe tó owó Mohbad ló fi kọ́lé fún?
Ẹ́.
Àbí ṣé bàbá ẹ̀ ládé mọ́lẹ̀ ó kọ́?
Kàrímọ́ ló ń sọ̀rọ̀ yẹn o.
Owó Mohbad náà ló fi ń bìsàbìsà.
Ó ga ọ.
Tó o wá dẹ̀bi sí àyà, tó o mú òkè Olúmọ tó ń ga gẹ̀gẹ̀gẹ̀ tó wà láyà ẹ, tó o dẹ̀ ti ogún ológun.
Èwo lòkè Olúmọ ní ìtò tó wà lẹ́yìn?
Àwọn yẹn ló gbàgọ̀jẹ̀ fún ẹ. Àwọn ló gbàgọ̀jẹ̀ fún ẹ. Torí tó o bá gbàgọ̀jẹ̀ fún ẹ, kò ní máa ṣe yàmàyàmà tó ṣe bí ọmọ kú lọ́wọ́ àdìtì. Èyí DNA ò rí ṣe. Ó ti ṣe DNA náà, ṣé bó ti ṣe DNA pamọ́? Àbó ṣe DNA pamọ́ wù mí?
Gbogbo alámọ̀ yẹn.
Ó ṣe DNA pamọ́, ó ti ṣe DNA ìyá pamọ́. Kí ló dé tó ń ta bàbá ní bàbá náà lórí ọmọ ẹ̀ fún? Òun ló lọ́mọ ẹ̀, òun ló ní ọmọ ẹ̀. Bàbá mẹ́ta láyà náà ṣá ẹ̀. Kò tí ì tó bẹ́ẹ̀ kó lọ sí ọkọ lọ sí ọmọ wọn lẹ́yìn wọn.
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀.
Kú ni àbò fẹ́ lówó.
Gbogbo náà ti ń ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá.
Tó bá bí ẹ dá, tó bí ìyá tó bí ẹ dá, tó bí ẹ dá, mi ní lọ sọ́dọ̀ bàbá ẹ̀ torí bàbá ẹ̀ ò ṣe mí. Mi ní bínú kọjá ìgbẹ́ kí n sọ̀rọ̀ sí bàbá ẹ̀, bàbá ẹ̀ ò ṣe mí.
Ṣé ń gbọ́?
Tó bá bí ìyá ẹ̀ dá, bí ìyá lákùjá náà ìyá ẹ̀ dá.
Kí ló le tó yìí?
Sí ọmọ wọn lẹ́yìn wọn. Mohbad ló ní àwọn.
Òun náà tiẹ̀ jẹ̀ dánwó ẹ̀wò.
Tí Mohbad ló ní Mohbad, tí Mohbad ló ní lè àwọn.
Gbogbo àmọ̀ pọ̀ nǹkan lónìí.
Tí Mohbad bá ní ìyá ò ní máa ṣe bẹ́ẹ̀.
Of course.
Ṣẹlẹ̀ gangan náà? Ṣé ìyá ọkọ ẹ̀ nìyẹn ṣá? Ṣé ká ṣàyè wọ́n ní àmì sí mama grandchild ṣá? Are you sure?
Ó ga o.
I'm asking you right now.
Ah.
Is Liam mama grandchild?
Ọlọ́run dóríṣiríṣi àwọn èèyàn, ó dóríṣiríṣi èèyàn.
What the fuck? Kí ló ṣe nǹkan tí ó ṣe yàn rí? Máa pariwo bó ṣe máa pa àti àtàláta yẹn náà tó ń yàmàyàmà yẹn. Nǹkan tó máa ń fi òun ṣe nìyẹn. Mi ní láyè gbogbo yìí. Àtẹ̀yìn àtẹ̀yìn tó wọ́n yín níṣẹ́. Tí bá wọ́n àwọn méjì sọ̀rọ̀, máa ń káwọn obìnrin tó.
Wà tán.
Àwọn aláwọ̀ obìnrin tó bẹ́ẹ̀ yẹn jẹ́ ká dálẹ̀ ká tún ṣá. Kí ló ṣe yín gan-an? Ẹ bá lè fi ṣe
Wáyò Allah. Láì ṣàwùsá, wáyò Allah.
Tí bá gbọ́ show yìí, mi ní play show yìí kí anybody má ṣe ẹ̀ sí mi. Wọ́n máa ṣe kí wáyò Allah. Tó bá wà bẹ́ẹ̀, tó bá ń fi òun threat ìyá ọkọ ẹ̀ lójoojúmọ́, mo máa tó gba leave mi ṣe mo wá bí tí mo fẹ́ lù sí. One on one. Tó bá dárúkọ Wùnmí, màmá Mohbad, ẹ wo, ẹ máa sọ pé ẹ pè mí tó. Wùnmí kan máa kí wáyò Allah lọ́wọ́ mi. Like, Wùnmí máa kí wáyò Allah. Mi ní dúró gbọ́ show yìí.
Mo rò pé ẹ ti gbọ́ sùúrùtù tí Wùnmí tó ń bá Kàrímọ́ ẹ ẹ sùúrùtù tí Kàrímọ́ tó ń bá Wùnmí pò báyìí. Bó tiẹ̀ ti lè jẹ́ pé fẹ̀kọ̀ tẹ́lẹ̀, a ti mọ̀ pé game ni wọ́n ń play fún wa. Ṣé rí gbogbo eléyìí ò jọ èmi lójú náà, but fún àǹfààní àwọn tí wọ́n mọ nǹkan tí ó tún ń ṣẹlẹ̀, òun ni mo ṣe rò pé mi ò lè gbọ́ information báyìí kí n máa mú wá fún ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share fídíò yìí, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe. Ṣé rí pé àwọn èèyàn ti subscribe gan? Ọlọ́run, àwọn èèyàn subscribe gan o, tó fi hàn pé àwọn èèyàn ń jẹ̀gbádùn ètò yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ ti subscribe. Ẹ subscribe kájọ máa jẹ ìgbádùn ètò yìí. Ṣé ẹ tún rẹ́yìn olólùfẹ́ mi? Ó tún ní fídíò kan tí mo fẹ́ mú wá fún yín o. Ó ní fídíò kan tí mo fẹ́ mú fún yín. Ẹ jẹ́ kí n plead fún yín sílẹ̀, because after this video is the next one. Ẹ jẹ́ kí n plead fún yín sílẹ̀. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ wo fídíò yẹn, the next one yẹn, ẹ jọ̀ọ́, ẹ má skip ẹ, ẹ má skip ẹ. Ẹ jọ̀ọ́, ẹ báralẹ̀ kẹ́ ẹ gbọ́ fídíò yẹn dáadáa. Ṣé rí, ó dàbí ẹni wípé àwọn ọba tá a ní nílẹ̀ Yorùbá ń sìn, àwọn ọba scam la ní o. Kò wá sí yàtọ̀ nínú ọba àti yahoo mọ̀ báyìí sìn. Kò wá sí yàtọ̀ nínú ọba àti yahoo mọ̀ báyìí sìn. Ọba kan ni mo tún kọ́kọ́ máa kọ́ sí information ní Ogun State. Mo kàn fẹ́ brief fún yín ni. The next video òun mo ṣe ń sọ fún yín sílẹ̀ pé ẹ jọ̀ọ́, ẹ bára lẹ̀ wo fídíò yẹn dáadáa. Ọba yẹn, ó lọ gbá woman kan ní UK, ó tọ́ woman yẹn fẹ́. Ẹ wò, ẹ má jẹ́ kí n tí ì bẹ̀ funfun fún yín tán. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin tẹ́ bá kọ́ máa kọ sí fídíò yẹn, next video ní after eléyìí, ẹ jọ̀ọ́, ẹ bára lẹ̀ wò. Ṣe ti gbọ́? Ẹ bára lẹ̀ wò, ẹ jọ̀ọ́, ká tún fi kọ́gbọ́n, especially ẹ̀yin obìnrin kẹ́ẹ̀tún dó. Kò sẹ́ni tó gbọ́n tán. Pẹ̀lú bí woman yẹn ṣe sọ pé òun smart tó, ó dàbẹ̀ ni pé oògùn lọ́ba yẹn ń lò fún, oògùn ni ọba yẹn ń lò fún. Ṣé ti rí tí àwọn obìnrin tó bá wá ń ṣèkà fún ọkùnrin, a máa blame wọn. Most àwọn ọkùnrin náà dẹ̀ ni wọ́n ń kọ lẹ́tà sí nǹkan bẹ́ẹ̀ yẹn. Táwọn obìnrin òun ló máa wá hàn. Ìgbà mìíràn wà tí yẹ pé ó wà lọ́wọ́ obìnrin náà o, ó wọnú ara wọn náà ni o. But Bíbélì ní ká máa wádìí ohun gbogbo dájú ká tó máa di tó ń ṣe òtítọ́ mú. So information báyìí ó tẹ̀ mí lọ́wọ́. In fact, ah, ṣé ti rí, kò wá. In fact, ah, lọ́ba mọ́ nílẹ̀ Yorùbá. Ọlọ́run, I'm sorry to say, I'm sorry to say, torí mo mọ̀ wípé àwọn ọba gidi kan ṣì wà, but àwọn ọba gidi tó wà, wọn ò tó nǹkan, wọn ò tó nǹkan. Àwọn ọba alágbárí, àwọn ọba 419, àwọn ọba ajálẹ̀ onílé kan fi bo titi wọn lẹ́yìn, àwọn ló wá pọ̀ jù ń sìn. Kí ló dé? Ìgbà tó jẹ́ pé Ifá kan ló ń fi wọ́n jọba ń sìn, ọkàn fún àwọn tó bá mọ̀ jọba, agbára náà fi ń jọba, owó náà fi ń jọba. Báwo ni wọn ò ṣe ní máa ṣèṣekúṣe? Ẹ wò, ẹ máa gbọ́ nǹkan tí ọba ìfi ojú arábìnrin yẹn rí nínú fífi fídíò yẹn fún ara arábìnrin yẹn. Ó máa explain everything fún yín. Ẹ wò, ẹ má ti jẹ́ kí n bẹ. Ẹ bá mi share fídíò yìí, kẹ́lẹ́ bá mi subscribe sí Ẹlẹ́ẹ̀lẹ́ Global TV fún ẹ̀yin àǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe ni o. Ẹ subscribe, ẹ tẹ like, ẹ tẹ love, ẹ share fídíò yìí, ẹ jẹ́ káwọn èèyàn jẹ́ ìgbádùn ẹ̀. N tó ń padà bọ̀, mo mú fídíò yẹn bọ̀ very soon, mo mú bọ̀ ń sìn. Gbogbo ẹ̀yin tẹ́ bá kọ́ máa kọ́ sí, ẹ jọ, ẹ báralẹ̀ kẹ́ ẹ wò, kẹ́ ẹ gbọ́, ó máa ṣe gbogbo aláǹfààní. Ire o.